Káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi òní. Àwa ni ẹgbẹ́ tó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ ìgbàgbọ́ Apostolic Faith ní ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ọdúnayọ̀ Adéfàlà. Orí ẹ̀kọ́ wa ti àárọ̀ yìí ni ìwàásù Jésù lórí òkè.
A máa bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa nípa kíkọ orin láti inú ìwé orin wa Ṣọ́ra sí Gbàdúrà 228. Àkọlé orin náà ni yóò jẹ́ Ìtànṣán Ìmọ́lẹ̀. A máa kọ ẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ìkẹta la máa kọ ní dídé dúró nígbà tí a máa gbàdúrà. Jésù fẹ́ kémi jẹ́ ìmọ́lẹ̀ kí n tọ̀ fún lọ́jọ̀ọ́jọ́, kí n wù Jésù lọ́nà gbogbo nílẹ̀ níbi gbogbo. Ìtànṣán ìmọ́lẹ̀, Jésù fẹ́ kémi jẹ́ ìmọ́lẹ̀. Ìtànṣán ìmọ́lẹ̀, kó jẹ́ mọ́lẹ̀ fún Jésù. Ó bẹ̀ Jésù kó pa ọkàn mi mọ́ kúrò nẹ́ṣẹ̀. Kó rọ̀ fẹ́rẹ̀ tán láyé mi kí n tàn nígbà gbogbo. Ìtànṣán ìmọ́lẹ̀, Jésù fẹ́ kémi jẹ́ ìmọ́lẹ̀. Ìtànṣán ìmọ́lẹ̀, kó jẹ́ mọ́lẹ̀ fún Jésù. Mo lè jẹ́ mọ́lẹ̀ fún Jésù bí mo sá ipá mi. Kì í ṣiṣẹ́ fún nígbàkúgbà kí n bá gbé ní ọ̀run. Tànṣán ìmọ́lẹ̀, Jésù fẹ́ kémi jẹ́ ìmọ́lẹ̀. Ìtànṣán ìmọ́lẹ̀, ó jẹ́ mọ́lẹ̀ fún Jésù. Àmín. Jésù, a dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láàárọ̀ yìí láti gbọ́ ọ̀rọ̀ rẹ. Ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gbọ́ ìyìn wa. Jésù, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ, ṣe wá lólùṣe. A fẹ́ jẹ́ olùgbọ́ nìkan, ṣe wá lólùṣe ọ̀rọ̀ rẹ. Níkẹyìn, a fẹ́ jẹ́ alábùkún fún nítorí a ti gbàdúrà ní orúkọ Jésù. Àmín.
Orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ni ìwàásù Jésù lórí òkè. Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ wa ní àkọ́sórí ọ̀sẹ̀ yìí. Ṣé gbogbo wa ni a rántí? Kí ni àkọ́sórí yẹn o? Àkọ́sórí yẹn sọ pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìhìnrere ti Matthew orí 5 ẹsẹ̀ 14. Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde ká kà papọ̀ o. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìhìnrere ti Matthew orí 5 ẹsẹ̀ 14. A ní ibi kíkà tí ó bá ẹ̀kọ́ wa lọ. A máa kà láti ìhìnrere ti Matthew orí 5 ẹsẹ̀ 1 sí ìkejìdínláàádọ́ta àti orí 6 ẹsẹ̀ 9 sí 13. A máa bẹ̀rẹ̀ sí ní kà. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa o. Ìhìnrere ti Matthew orí 5. A máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. 5. Alábùkún fún lé àwọn ọlọ́kàn tútù nítorí wọn ó jogún ayé. 6 ẹsẹ̀ 6. Alábùkún fún lé àwọn ẹni tí ebi ń pa àti tí òǹgbẹ ń gbẹ sípa òdodo nítorí wọn ó yó. Ìkeje, alábùkún fún li àwọn aláàánú, nítorí wọn ó rí àánú gbà. Ẹsẹ̀ kẹjọ, alábùkún fún li àwọn onínú funfun, nítorí tiwọn li ọ̀run Ọlọ́run. 9. Alábùkún fún li àwọn onílàjà, nítorí ọmọ Ọlọ́run ni a ó pè wọ́n. Ẹsẹ̀ 16. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó tàn tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọn kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọn kí ó lè máa yin Baba yín tí ń bẹ ní ọ̀run lógo. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé, ká fetí sí ẹ̀kọ́ wa. Ní ọdún púpọ̀ sẹ́yìn, nígbà tí ọ̀rẹ́ wa tó ṣọ̀wọ́n iyebíye tó fẹ́ràn wa nì tó wá sáyé, ó ń lọ kiri, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, ó ń ṣe onírúurú iṣẹ́ ìyanu. Ẹ̀yin ọmọdé, mo mọ̀ pé gbogbo wa la mọ àwọn oríṣiríṣi iṣẹ́ ìyanu tí Jésù ṣe, torí Jésù nífẹ̀ẹ́ àwọn èèyàn, tó ń ṣe ìyanu, ó ń lọ, ó ń kiri ṣoore káàkiri. Lára àwọn iṣẹ́ ìyanu tí Jésù ṣe nígbà tó wà láyé ni pé ó wo àwọn aláìsàn olókùnrùn, ó mú wọn lára dá. Àwọn òkú tó ti kú, tó bá ti gbé wá, tí Jésù bá ti gbàdúrà fún wọn, wọ́n máa jí dìde. Àwọn tó ṣaláìní, tó bá ti tọ̀ Jésù wá, tó ti gbàdúrà, Jésù máa gbàdúrà fún wọn, ó máa pèsè fún àìní wọn. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àwọn iṣẹ́ ìyanu tí Jésù ṣe nígbà tó wà láyé, tó lọ káàkiri. Ní inú ẹ̀kọ́ wa tèní, nígbà tí Jésù wà láyé, àwọn ọmọ èèyàn tó máa ń tẹ̀lé Jésù la máa ń pè ní àwọn ọmọ ẹ̀yìn. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n ń tẹ̀lé Jésù. Jésù ń kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Ní àkókò yìí, Jésù fẹ́ kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, ó fẹ́ wàásù fún wọn. Ó wá ń lọ, wọ́n tẹ̀lé Jésù. Ó mú wọn lọ sí orí òkè. Jésù dúró ní orí òkè. Gbogbo wa ni a mọ nǹkan tó ń pè ní òkè. Ṣé a ti dé orí òkè rí? Òkè jẹ́ òkúta tó tóbi lọ́pọ̀lọpọ̀ kí èèyàn dúró sórí ẹ̀. Àwọn ẹlòmíì ti gbọ́ nípa Olúmọ Rock rí. Ẹ̀hẹ́n, kí èèyàn dúró sórí àwọn òkè bẹ́ẹ̀ yẹn kó máa wàásù. Bírú nǹkan bẹ́ẹ̀ ni Jésù dúró sórí ẹ̀. Jésù dúró sórí ẹ̀ bóyá káwọn èèyàn lè gbọ́ nǹkan tó ń sọ, kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan lè gbọ́ nǹkan tó ń sọ ló ṣe dúró sórí òkè yẹn. Ó wá ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn tí àwọn tó wà lọ́dọ̀ ẹ̀, ó ń kọ́ wọn ní nǹkan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe. Tá bá gbójú sókè, tá bá wo àwòrán tó wà lókè, a máa rí Jésù. Òun ló jókòó lórí òkúta àti àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yíká tí Jésù tó ń kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ Ọlọ́run. Lára àwọn nǹkan tí Jésù kọ́ wọn ni pé kí wọ́n jẹ́ onínú funfun, pé àwọn tó bá jẹ́ onínú funfun pé alábùkún fún ni wọ́n. Tá bá ní èèyàn jẹ́ onínú funfun, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹni tó ti gbàdúrà, tí Jésù ti dárí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì í, tí kò dẹ́ṣẹ̀ mọ́, ọkàn ẹ̀ funfun, pé alábùkún fún ni wọ́n. Ó tún ní alábùkún fún ni àwọn onílàjà. Tá bá rí ẹni tó ń jà, kì í ṣe pé a máa máa dá sí i, a máa máa dákún ìjà yẹn. Ẹ, Táyé àti Kẹ́hìndé wọ́n ń jà. Ó yá, Táyé na Kẹ́hìndé dáadáa. Rárá o, ó máa làjà. À, Táyé má jà mọ́, Kẹ́hìndé má jà mọ́. Ìbùkún ni fún èèyàn bẹ́ẹ̀ àti àwọn tó bá ń dáríjì. Tí ọ̀rẹ́ wa bá ṣẹ̀ wá, Ọlọ́run sọ pé ká dáríjì wọ́n, ká má sọ pé màá gbẹ̀san torí pé ọ̀rẹ́ mi ti ṣẹ̀ mí, màá gbẹ̀san nǹkan tó ṣe fún mi yẹn. Rárá, ká má ṣe bẹ́ẹ̀, pé ká máa dáríjì, pé nǹkan yóò kí ọ̀rẹ́ wa ṣe fún wa, ká dáríjì wọ́n. Ó tún ní alábùkún fún ni àwọn tó ń ṣàánú, àwọn tó ń ṣàánú, tó ń ṣàánú fún yàn, tó ń ṣe ìtọrẹ àánú. Bóyá mọ́mì wá fún wa ní bisikíìtì méjì, a rí ọ̀rẹ́ wa tí kò ní nǹkan kan, a fún ọ̀rẹ́ wa nínú ẹ̀, ó ní alábùkún fún ni wá. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn nǹkan tí Jésù fẹ́ ká ṣe, tó fẹ́ kán ṣe ńgbà yẹn, tó dẹ̀ ń kọ́ àwa náà lénìí gẹ́gẹ́ bí ọmọdé, pé àwa náà a gbọ́dọ̀ máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ká máa ṣàánú, ká máa dáríjì àwọn ọmọnìkejì wa. Torí ẹni tí ò bá dáríjì pàápàá, a sọ pé kò ní dọ̀run, pé Jésù gan kò ní dárí ẹ̀ṣẹ̀ jì í. Torí àwa náà fẹ́ kí Jésù dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ká lè dọ̀run, a gbọ́dọ̀ dáríjì, ká dẹ̀ máa ṣàánú fún àwọn ọmọnìkejì wa, ká máa ṣoore, ká jẹ́ onínú dídùn ọlọ́rẹ, ká má máa rojú, ká má máa sọ pé mi ì lè bá Táyé ṣeré, mi ì lè bá Kẹ́hìndé ṣeré. Gbogbo wa ìkan náà ni wá níwájú Ọlọ́run. Nígbà tí Jésù wá kọ́ wọn ní ọ̀rọ̀ yìí tán, àwọn ọmọ ọ̀dọ̀ Jésù tún wá sọ fún un pé, olùkọ́ni, jọ̀ọ́ kọ́ wa bí a ti ń gbàdúrà, pé kí wọ́n fẹ́ kí Jésù kọ́ wọn bí àwọn ṣe máa máa gbàdúrà. Jésù wá kọ́ wọn bó ṣe ń gbàdúrà. Ìyẹn ni ó wà nínú ìrere ti Mátíù orí 6 ẹsẹ̀ 9 sí 13. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ kí n kà á. Orí 6 ẹsẹ̀ 9 sí 13.
Ìkẹsàn-án. Nítorí báyìí ni kí ẹ̀yin kí ó máa gbàdúrà. Baba wa tí ń bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí a ti ń ṣe lé ọ̀run, bẹ́ẹ̀ lé ayé. Fún wa ní oúnjẹ ọjọ́ wa lónìí, dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì onígbèsè wa. Má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ni tìrẹ àti agbára àti ògo láéláé. Àmín. Jésù wá kọ́ wọn bọ́n ṣe ń gbàdúrà. Rí àdúrà Olúwa, àdúrà yẹn kún lọ́pọ̀lọpọ̀. Gbogbo nǹkan tá a nílò gẹ́gẹ́ bí èèyàn ló wà nínú àdúrà yẹn. Ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bí wọ́n ṣe ń gba àdúrà pé kán gbàdúrà yẹn. Ẹ̀yin náà, ọmọdé ní gbogbo ilé wa, ẹ jẹ́ ká kà papọ̀ o. Ìhìnrere ti Matthew yẹn, ẹ jẹ́ ká kà á torí Olúwa kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ó dẹ̀ fi ń kọ́ àwa náà láti lè máa ṣe àwọn nǹkan yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká tún kà papọ̀. Báyìí, nítorí náà báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà. Baba wa tí ń bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni ká ṣe bí a ti ṣe lé ọ̀run bẹ́ẹ̀ lé ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Má fà wá sínú ìdẹwò, gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ni tìrẹ àti agbára. Àmín. So bọ́lọ́run ṣe kọ́, bí Jésù ṣe kọ́ wọn nìyẹn o. Bó ṣe fẹ́ káwa náà ká máa gbàdúrà, ẹ̀yin ọmọdé, báwo la ṣe máa máa gbàdúrà? A máa dijú wa, a máa kúnlẹ̀, a máa gbàdúrà sí Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe kọ́ àwọn ọmọ ọ̀dọ̀ yẹn ní àdúrà Olúwa. Káwa náà ká máa gbàdúrà lójoojúmọ́. Ó wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé òun fẹ́ kán jẹ́ ìmọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ wọn tàn. Kí ìmọ́lẹ̀ wọn tàn. Ẹ̀yin ọmọdé, Jésù fẹ́ káwa náà jẹ́ ìmọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ wa kó tàn ní gbogbo ayé. A ò dẹ̀ lè, ìmọ́lẹ̀ wa ò lè tàn tá bá ti ní nǹkan kan lókun àyà wa, tá bá ti ní ìgbàlà Ọlọ́run, tí Jésù ò bá wẹ ẹ̀ṣẹ̀ wa nù kó fọ ọkàn wa mọ́, a ò lè tàn, ìmọ́lẹ̀ wa ò lè tàn torí pé èso búburú ló máa máa jáde, ìwà búburú la máa máa hù, a máa máa ṣe ibi. Ṣùgbọ́n tí Jésù bá ti dáríjì wá, a máa di ọmọ Ọlọ́run, a máa máa so èso rere, ìmọ́lẹ̀ wa máa wá tàn. Gbogbo àwọn èèyàn á wá rí wa, tó bá ní ìmọ́lẹ̀ wa tàn, ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn á máa rí wa, wọ́n á máa rí ìwà Ọlọ́run, wọ́n á máa rí ògo Ọlọ́run nínú ayé wa. Wọ́n máa wò pé, "Ah, ṣé onígbàgbọ́ lọmọ yìí? Ṣé ọmọ yìí ti rí gbàlà? Ah, Jésù ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Kí ló dé tó ń, ah, ọmọ yìí kò lè jà mọ́, kò lè jalè mọ́, kò lè parọ́ mọ́." Báyìí ni ìmọ́lẹ̀ wa á máa tàn. Nípa ìmọ́lẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwa wá sọ́dọ̀ Jésù. Ṣùgbọ́n a ò lè ṣe o, ìmọ́lẹ̀ wa ò lè tàn láì ṣe pé a rí gbàlà. Lónìí, tá bá gbàdúrà, Jésù á gbọ́ ọkàn wa là. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o. A ní kókó ẹ̀kọ́ mẹ́ta láti kọ́ nínú ẹ̀kọ́ wa yìí. Àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ jẹ́ ọmọ tó ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run àti sí àwọn òbí wa. A ò dẹ̀ lè jẹ́ ọmọ tó ń gbọ́ràn lásán. Ọlọ́run máa bùkún fún wa tá bá gbọ́ràn sí àṣẹ Ọlọ́run àti tá gbọ́ràn sí àwọn òbí wa lẹ́nu. Ìbùkún Ọlọ́run máa jẹ́ tiwa. A ò lè ṣe é pẹ̀lú agbára wa. A gbọ́dọ̀ gbàdúrà ká rí ìgbàlà. Kókó kejì ni pé a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ Ọlọ́run. A gbọ́dọ̀ rí ìgbàlà ọkàn wa tá bá fẹ́ kí Ọlọ́run bùkún fún wa. A nílò ìgbàlà Ọlọ́run. Nígbà tá bá gbàdúrà, tá bá rí ìgbàlà, òun ni ìfẹ́ Ọlọ́run, ìbùkún Ọlọ́run máa jẹ́ tiwa. Kókó kejì, kẹta ni pé a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń dáríjì. Tí a bá fẹ́ kí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, àwa náà gbọ́dọ̀ dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ó wà nínú àdúrà Olúwa tí a ti kà ó. Àwa náà gbọ́dọ̀ dáríjì. Nígbà tá a bá dáríjì ẹnì kejì wa, Ọlọ́run náà á dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Á fún wa ní ìgbàlà, á gbọ́kàn wa là. Ìmọ́lẹ̀ wa á dẹ̀ lè tàn káàkiri gbogbo ayé. Lónìí tá bá kúnlẹ̀ tá gbàdúrà, Jésù á gbọ́kàn wa là. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o.
Olúwa jọ̀wọ́ kọ́ mi ní ìgbọràn sí ọ̀rọ̀ rẹ, kò sẹ́kọ̀ọ́ tó dùn tó yìí kí n fẹ́ ní tó kọ́ fẹ́ mi.
Ẹ̀kọ́ wa fún ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ni ẹ̀kọ́ 20. Orí ẹ̀kọ́ yìí ni Jésù wo olókùnrùn sàn.
Ibi kíkà wa la máa rí láti inú ìrere ti Matthew orí 9 ẹsẹ̀ 18 sí 31. Ìrere ti Lúùkù orí 7 ẹsẹ̀ 12 sí 15. Ìrere ti Máàkù orí 2 ẹsẹ̀ 1 sí 11. Àkọ́sórí wa ni Èmi ń bọ̀ wá mú un lára dá. Ìrere ti Matthew orí 8 ẹsẹ̀ 7. Ẹ jẹ́ kí gbogbo wa kà papọ̀ o. Èmi ń bọ̀ wá mú un lára dá. Ìrere ti Matthew orí 8 ẹsẹ̀ 7. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún fún yín. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ẹ̀kọ́ tẹ́ kọ́ wa lénìí. Ẹ jọ̀ọ́ ẹ wá gbọ́ ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Ọlọ́run, a fẹ́ jẹ́ ẹni tó ń gbọ́ràn. A dẹ̀ fẹ́ kí ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Jésù jọ̀ọ́ wá dáríjì wá, wá gbọ́ ọkàn wa là. Ẹ̀kọ́ yìí má ṣe wá lólùgbọ́ nìkan. Jésù jọ̀ọ́ ṣe wá lólùṣe ọ̀rọ̀ rẹ. Níkẹyìn ayé wa kó mú wa dọ́run. Lórúkọ Jésù la gbàdúrà. Àmín.